Bàbá aláṣọ. Ọmọkùnrin tó bá fi taṣọ ó serious. Ajé wa lọ ẹ̀ torí pálájé ló ń taṣọ. Àwọn alájé ló ń taṣọ. Èmi náà bàbá aláṣọ Àyìndé mọ́pọ̀ náà. Bẹ́ẹ̀ mo tún tó lu ayé ní ìfújì Àyìndé adé. Aṣọ là ń wọ̀, aṣọ là ń tà. Aṣọ ọ̀dẹ ṣe lábí ẹ̀fà Àyìndé mọ́pọ̀ láwọn. Gbogbo aláṣọ pátápátá ibi yòówù kẹ́ ló wà láàjẹ́ àwọn bá. Torí bàbá aláṣọ o, kò lè ṣe kó má ṣe fún báńkì yìí láṣọ o. Ẹ̀yin boys, ẹ máa retí aṣọ yín ní December. Ọdọọdún ló ń gbé wá ọmọ gbọ́ làwọn òbí ló ń fún gbogbo ẹgbẹ́ láṣọ. Ajé a máa wọ pa ẹ sọlá ọmọ mọ́gàjì. Ọmọkùnrin tó bá taṣọ, ajé wa lọ ẹ. Ọkọ̀ bàbá mi parí ajé àwọ̀ bá. Ẹ̀gbọ́n ìyá láti fún mi, òun lè pọ́n fún láti fún. Láti fún mọ́ gàdí o. Ìyànkọ́ yèyé ó ṣe. Ọkọ̀ lábá mi parí ọ̀rẹ́ ìṣọ̀lá mi ṣáàkiri ọmọ tó ebe. Ọ̀rẹ́ tèmi Àyìndé mọ́pọ̀ láwọn olúwayọ̀ ní ìbújì. Ṣọlá ọmọ mọ́gàjì.